Ẹ kú déédéé wòye, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Àwọn kan tẹ̀ ń béèyàn kan sọ̀rọ̀ wá ní sọ̀rọ̀ ní wá ní pé èmi gangan, èmi pé mi fẹ́ràn òun. I laughed because some people, wọ́n máa ń lo reverse psychology fún yàn. You've done everything for these people, they don't appreciate you. Now you want to throw it back to me pé mi like ẹ. Mo á ní kí ni reason tó fi rò pé mi like ẹ? Because you want somebody to pọtí ilé kí fún ẹ. That's what you want. You want somebody láti purọ́ fún ẹ. I'm not going to lie to you. As much as pé èèyàn lè like yàn or love yàn, I love you. Mo ní jọ́ tó bá délé, mú pen kó kọ nǹkan tí o rí pé mo ṣe fún ẹ tí o fi rò pé mi like ẹ. Èmi náà mú pen, gbogbo nǹkan tí mo ṣe fún ẹ tí mo fi rò pé ó yẹ kó like mi, ọ̀ tí ìwọ náà ṣe fún mi, káwo tí ẹni tó máa pọ̀ jù. Mo ní because òun sọ ń sìn pé mi like ẹ. If I want to show you that I like you, what do you want me to do? I've been there for you severally. When I need you, you are nowhere to be found. You talk about me bad behind my back. Ó rò pé mi mọ̀ because mo ṣe ń bẹ́ẹ̀ sọ̀rọ̀. Tó bá pè mí ní aago 1 òru, I will answer your call. Mi ní sọ pé mo ti sùn. I'm there with my time. I give you things. Tó bá ń ṣe nǹkan, I'm always there to show up, to help you arrange things. I'll be the last to leave that place. What else? How can somebody show somebody that they love them? I don't know. So do you want me to turn to a salt tó máa show me, or kí n turn ara mi sí carpet that you walk all over? I don't understand. Now she pauses. To me, I can write over 40 things tí mo ti ṣe fún ẹ tó wà tangible. I can write only three things tó ṣe fún mi láyé mi tó wà tangible. Now you have the guts, you have the audacity to tell me I don't like you. Sometimes I might not even like how you treat me, but mo ṣì ń bẹ́ẹ̀ ṣeré, mo ṣì ń bẹ́ẹ̀ sọ̀rọ̀. Now you want to throw it back at me pé mi like ẹ. Because I don't know how people think. Maybe wọ́n rò pọ̀ dẹ́niyàn. Maybe because I tolerated you for a long, long time and you getting away with murder. Ó wá rò pé you are entitled to it. No, you are not entitled to it. The only thing tó má kàn ṣe mí ni pé I will take a lot from you. I will take a lot from you. Then when I said I'm done, I'm done. I'm done. So kò má rò pé torí pé mo ṣì ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, mo ń bẹ́ẹ̀ ṣeré. Then nǹkan tí mo tún wá ṣe fún ni pé I let her know some things that she did to me tó rò pé mi wà aware. Ó lanu sílẹ̀ ni. I got your back. Tó bá ń sọ̀rọ̀ ẹ máa gbèjẹ́. Even though I knew that you did that thing, mo máa gbèjẹ́. I'm always there for you. Even sometimes when I'm there for you, when you see your other friend, you neglect me, but I'm still there for you. What else do you want? I don't understand. But at this stage in life, tí mo wà yìí, I'm not going to jump a river for anybody that can't jump a puddle for me. When I know that you are toxic to me, you are not bringing me peace, I don't hate you, but I don't want you around me. Because at the end of the day, ó bẹ̀ mí gbẹ̀yìn náà ni o. Because I don't want, maybe you want somebody to be stupid for you forever. And maybe nǹkan tẹ́ ń sọ, because I can hear what you whispers behind my back, but I'm not stupid. I just take everything in, in, in.
Tó bá sú mi, kò sí kí bàbá mi pàápàá kó jí dìde kó sọ pé Yomi, I will tell him no, I'm not going to be that person's friend anymore because I've taken a lot from them. Don't push your luck with me. I know who I am. I'm not going to doubt myself. Even getting to be my friend is a privilege for you because bíbí ire wọn ò lè fowó rà. Some people tí èèyàn tẹ̀ ń close wọn gbà mí, ó yẹ kí èèyàn rí wọn ni kí èèyàn ní hi and keep it moving, because kì í ṣe pé ìgbéraga, everything ló fi jù wọn lọ. But now you can still even tolerate them for them to be in your life, and now o tún wá ń bring BS sí mi pé mi like ẹ. I don't know how to show you that I like you. Bóyá tí n bá dẹ̀ gé orí mi sórí platter kí n gbé síwájú ẹ, you know that I like you. Òun náà mọ̀ pé òun ti họ́ boná, because at the end of the ó ní kí n má bínú. Mo ní yeah, I will accept that má bínú yẹn, but má tún ever bá mi sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn mọ́ láyé ẹ̀. When people are treating you there, tó ń gbọ́n mọ́ wọn, you think I don't see you, but I still keep quiet. Sometimes you disrespect me, I'm still there for you. Tó bá ń sọ̀rọ̀ mi, ìwọ ló máa ń jẹ alága sí ibẹ̀, I'm still with you. What else do you want? Because of the love I show for you. Now you think you can be bold enough to come to me and say I don't like you. Mo ní ní ayé ẹ̀, mo wọ́n ẹ̀ pé kó má tó ever lo word yẹn fún mi mọ́. Because sometimes you don't know that people notice. The more tá a bá ń dàgbà sí ni eyes wa máa ń wà open sí BS táwọn èèyàn ń ṣe. Now I look at everybody. I know who is there for me. I know who is not there for me. I might not say anything because I believe in karma. Whatever you do to me, tí mo ṣe bẹ́ẹ̀ pé mi ò rí, it's going to revisit you in the future. Ọlọ́run máa mú gbogbo wa, bó yẹ ká ṣe dáadáa síra wa. Nǹkan tó bá lè gbà kó ṣe fún ẹ, má ṣe fún ọmọlàkejì ẹ. And coming with that audacity to tell me I don't like you. I'm so sorry. So sad. But Ọlọ́run máa mú gbogbo wa o. Don't tolerate nonsense from anybody. The door is open. Àwọn tó bá fẹ́ jáde kó jáde, àwọn tó bá fẹ́ wọlé kó wọlé, but don't stand in the middle of the door. Kò block káwọn míì tó bá fẹ́ wọlé ọ̀fẹ́ tó jáde. I know who I am. I'm not going to beg anybody to be my friend. Tó bá jẹ́ ọ̀rẹ́ mi is a privilege because I will give you everything tí wọ́n lè ṣe fún ọ̀rẹ́. But kò sọ́bọ̀ kankan ní Ìdànrè mọ́. Gbogbo wọn ti migrate, wọ́n ti wá sÉkòó. Ọmọ oko tó bá máa jẹ búrẹ́dì ní àfiṣu ránṣẹ́ sÉkòó. Kò sọ́dẹ̀ níbí kankan mọ́. Kò sáyè nonsense. Wọ́n ti sọ energy for energy nísìn. Ọlọ́run ní mú gbogbo wa àdẹ̀ ní bọ́ jọlọjọlọ. Peace out. Ire o.